Happy birthday, sir. Long life and prosperity. Ìgbà ọdún ọdún kan rèé o. Gèdè gèdè Ondo State ní ká kí wọn o. Ninth Assembly yóò ti gbà rè àwọn dé mi kí wọn. Ìjọ ọ̀fẹ́ lẹ́yẹ lóògùn léde wa àti 10th Assembly náà ní kí wọn gèdè ara wọ̀ àwọn bàbá ts ọlọ́wọ̀ everybody ọjọ́ mọ́ ẹ̀dẹ́ ká kí wọn o.
Ẹ̀yin tẹ́ ń wò wá, tẹ́ ń gbọ́ wá, pẹ̀lú fídíò tẹ́ rí yẹn, fídíò yẹn ń ṣe àfihàn ipò tí ìlera gómìnà Rotimi Akeredolu, níbi tí ìlera rẹ̀ dé dúró. Ó dẹ̀ ń tan ìmọ́lẹ̀ sí oríṣiríṣi ọ̀rọ̀ tí à ń gbọ́ tí àwọn èèyàn ń sọ nípa ipò tí ìlera Rotimi Akeredolu wà ṣáájú kí fídíò yìí kó tó jáde. Ẹ̀yin tẹ́ wá ń wò wá, tẹ́ dẹ̀ ń gbọ́ wá, pẹ̀lú fídíò tá a mú wá fún yín yẹn, tá a mú wá fún yín tẹ̀ ń wò yìí, kí ni ẹ̀yin gan lè sọ nípa ipò ìlera Rotimi Akeredolu tí ṣe gómìnà ìpínlẹ̀ Ondo? Nínú fídíò yẹn, tẹ́ ẹ bá ṣàkíyèsí dáadáa, ẹ rí i pé gómìnà yìí ò lè dìde, wọn ò lè dìde nàró, wọn kàn jókòó lójú kan náà ni, tí àwọn èèyàn sì ń bá wọn sọ̀rọ̀. Kódà a gbọ́ pé bàbá sọ̀rọ̀ gan, a kàn gbọ́ tí àwọn èèyàn ń sọ̀rọ̀ fún wọn lórí ìjókòó lójú kan. Ẹni tó bá lóye yóò mọ̀ wípé gómìnà yìí nílò àdúrà gidigidi, àfi kí ọba Èdùmàrè kó dákun kó jọ̀ọ́ kó bá ní dáwọ́lé bàbá yìí, kó bá ní dá àlàáfíà tó péye, kó bá ní dá padà ságọ́ ara gómìnà Rotimi Akeredolu, kálàáfíà Ọlọ́run, àlàáfíà látòkè wá kó darapọ̀ mọ́ omi, ẹ̀jẹ̀, egungun, ẹran àti oríkèéríkèé ara bàbá yìí, kó darapọ̀ mọ́, kí bàbá yìí kàn fẹsẹ̀ ara wọn rìn, kí wọ́n dìde lórí ẹsẹ̀ ara wọn, kí wọ́n fẹsẹ̀ ara wọn rìn padà wá sí ìpínlẹ̀ Ondo ní ààyè àti láàyè ara. Kọ́bẹ̀ Èdùmàrè kó má jẹ́ kí bàbá yìí, kó má jẹ́ kí ó gba ibi àìsàn yìí, kó má gbabẹ̀ lọ. Bàbá yìí nílò àdúrà gidigidi. Gbogbo ọmọ orílẹ̀ Nàìjíríà, gbogbo ọmọ ìpínlẹ̀ Ondo, ẹ fi àdúrà ránṣẹ́ sí bàbá yìí, kọ́bẹ̀ Èdùmàrè kó bá ní dáwọ́lé gómìnà Rotimi Akeredolu, torí pé ẹni tó bá lóye dáadáa yóò mọ̀ wípé fídíò yẹn ó ń ṣàfihàn ipò tí ìlera bàbá yìí tó dé dúró ni, tó sì jẹ́ pé ó nílò àdúrà gidigidi